Àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́ níbi kíbi tẹ́ ti láǹfààní láti máa wò wá lórí ìkànnì Akéde Yorùbá TV News náà la wà. Ìròyìn fún ti òwúrọ̀ yìí, òun náà ni a mú wá fún wa. Orúkọ oníròyìn ni Àyànfẹ́ Elédùmarè. Ẹ gbọ́ àwọn ìròyìn náà ní ṣókí ṣáájú. Lórí ìṣekúpani àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ lóko, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ké sí gbogbo àwọn gómìnà ní ìpínlẹ̀ láti wá ojútùú sí ìṣòro náà. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé nípínlẹ̀ Kaduna ti fohùn lédè lórí ohun tí wọ́n fẹ́ gbà fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà. Ní ìpínlẹ̀ Ebonyi, àwọn agbébọn ṣekú pa arákùnrin kan, wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ní òtẹ́ẹ̀lì. Ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ àwọn agbófinró tẹ àwọn aṣekúpani mẹ́ta kan níbi tí wọ́n ti ń gbìyànjú láti ṣekú pa ọlọ́kadà kan ní ìpínlẹ̀ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ kí àwọn àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè dá àwọn oúnjẹ tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọlọ́jà tí wọ́n kó lọ sí ìlú mìíràn padà fún wọn pẹ̀lú májẹ̀mú. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Lórí ìṣekúpani àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ lóko, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ké sí gbogbo àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti wá ojútùú sí ìṣòro náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ Ajé Monday, ọjọ́ 11 oṣù kẹta ọdún tá a wà yìí ní ìlú Minna nípínlẹ̀ Niger, nígbà tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ilé ọkọ̀ ojú òfurufú, pápákọ̀ òfurufú tí wọ́n tún orúkọ rẹ̀ rọ sí ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpínlẹ̀ náà. Ó bá gbogbo àwọn gómìnà gómìnà àti àwọn ènìyàn bẹ̀ sọ̀rọ̀ wípé pẹ̀lú bí ìjà àti ìṣekúpani ṣe ń wáyé láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ tí wọ́n ní oko, lórí bí àwọn Fúlàní ṣe ń da màálù wọnú oko wọn tí wọ́n sì ń jẹ èrè oko àti nǹkan ọ̀gbìn tí wọ́n bà á jẹ́. Ó ní tí òun máa rọ àwọn gómìnà gómìnà láti ṣe ni pé kí wọ́n wá ilẹ̀ kan láti tù fún àwọn Fúlàní darandaran náà tí wọn yóò máa ti fún àwọn màálù tí wọ́n ní oko, kí àwọn àgbẹ̀ náà sì ní oko tiwọn lọ́tọ̀. Ó ní nǹkan ìdùnnú àti nǹkan ìbànújẹ́ ó ní yóò máa jẹ́ fún àwọn àgbẹ̀ nígbà tí wọ́n bá rí wípé àwọn Fúlàní ti da màálù wọ inú oko tó sì ti ba èrè oko wọn jẹ́. Ó ní pẹ̀lú èyí, ìjà àti asọ̀ yóò máa wáyé láàrin àwọn méjèèjì tí ó sì lè yọrí sí ìṣekúpa ara ẹni. Bákan náà ni yóò tún yọrí sí ọ̀wọ́n gógó oúnjẹ èyí tí ń bá wa fínra ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé gbogbo ohun tó bá yẹ láti ṣe látìlẹ́yìn fún àwọn gómìnà àti àwọn àgbẹ̀, òun ni òun yóò ṣe tí àwọn gómìnà gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá ti tẹ̀lé àbá tí òun mú wá yìí láti tú ilẹ̀ fún gbogbo àwọn Fúlàní darandaran kí wọ́n máa fi jẹ oko, tí kí màálù wọn lè máa rí oúnjẹ ní ilẹ̀ náà, káwọn àgbẹ̀ náà sì ní oko tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ajínigbé tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ ní ìpínlẹ̀ Kaduna ti fi ohùn léde lórí ohun tí wọ́n fẹ́ fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà. Níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí, ó ní a fi ìròyìn léde wípé àwọn ajínigbé wọ́n ya bo agbègbè Kuriga ní ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ tí ó súnmọ́ 300 ènìyàn gbé lọ ní ìpínlẹ̀ náà. Wàyí o, àwọn tí ó wá jẹ́ olùgbé ìpínlẹ̀ Kaduna ọ̀hún àti àwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé, ó ní wọ́n ti wá fi ohùn léde lánàá òde yìí tí ń ṣe ọjọ́ Ajé, ọjọ́ 11 oṣù kẹta tá a wà yìí nínú ọdún yìí. Bákan náà, ní ìgbà tí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá ọ̀kan lẹ́nu àwọn mọ̀lẹ́bí ọmọ tí wọ́n jí gbé tí ó pe orúkọ rẹ̀ ní John Yusuf, tí ó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ pé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n béèrè fún 40 tírílíọ̀nù náírà, èèyàn ₦40 trillion, pẹ̀lú ọkọ̀ Hilux tuntun 11, pẹ̀lú ọ̀kadà tuntun Tó tuntun yanranyanran tí ó ń jẹ́ 150, èyún 150. Ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní gbogbo agbègbè àwọn bí àwọn tàwọn táwọn tún wọn ta, àwọn kò tó ohun tí ń jẹ́ 40 trillion láti tùjọ. Ó ní ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà gan pàápàá, wọn kò tí ì ṣe ètò ìṣúná èyí tó jẹ́ 40 tírílíọ̀nù tí àwọn oníṣẹ́ láabi yìí ti ń béèrè. Ó wá ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ láti tètè wá ojútùú sí ìṣòro náà, pẹ̀lú bó ti já sí pé àwọn ò ní gá, bẹ́ẹ̀ ni àwọn kò ní go tí àwọn ilẹ̀ fi dóòlà ẹ̀mí àwọn ọmọ àwọn èyí tó wà ní àhámọ́ àwọn ajínigbé ọ̀hún. Nípínlẹ̀ Ebonyi, àwọn agbébọn ṣekú pa ènìyàn kan nílé ìtura, wọ́n sì dáná sun ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ní ìpínlẹ̀ náà. Ní Abakaliki tí ń ṣe ìpínlẹ̀ Ebonyi ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, tí ń ṣe ọjọ́ 10 oṣù kẹta ọdún tí a wà yìí, nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi náà tí ń fi ìdí ìròyìn náà múlẹ̀, tí ó pe orúkọ rẹ̀ ní Joshua Nkado, ó ṣe ní àlàyé wípé ní agbègbè Amofu ní Ìṣíẹ̀lù, ìjọba ìbílẹ̀ Ohaukwu ní ìjọba ìbílẹ̀ náà, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé nígbà tí wọ́n ní àwọn agbébọn tí wọn kò mọ ibi tán ti wá àti ibi tí wọ́n ń lọ, tí wọ́n ya bo òtẹ́ẹ̀lì kan ní ìjọba ìbílẹ̀ náà, tí wọ́n sì na ìbọn bolẹ̀, tí ọkùnrin kan sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ibẹ̀ náà ti ní wọ́n dáná sun ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tí wọ́n bá ní ojúde lásìkò tí wọ́n ṣe ìkọlù yìí. Ẹni tí wọ́n ní ó ní ilé ìtura náà ni ẹni tó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ náà, ìyún Ikechukwu Odono, tí wọ́n ní òun ló ní ilé ìtura náà. Ó ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn agbófinró láti bá wọn ṣe àwárí àwọn aṣekúpani àti àwọn tí wọ́n ṣe dúkìá lófò ní ilé ìtura rẹ̀. Nípínlẹ̀ Ògùn, ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn aṣekúpani mẹ́ta kan níbi tí wọ́n ti ń jìjàdùn láti gbẹ̀mí ọlọ́kadà kan ní agbègbè Àfáńtà ní Abẹ́òkúta tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní ọjọ́ Ajé tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹta ọdún tá a wà yìí, nígbà tí wọ́n ní ọwọ́ àwọn agbófinró tẹ àwọn aṣekúpani mẹ́ta yìí, Monsuru Musa, Adija Monsuru àti Shehu Dikko, nígbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣekú pa ọlọ́kadà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìjání. Ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adijat Monsuru yìí, ó ní ó dá ọlọ́kadà náà dúró, tí ó sọ wípé kó gbé òun lọ sí agbègbè Sóyọ́yè ní agbègbè Láfẹnwá yún ní Abẹ́òkúta. Nígbà tó ní àwọn rìn dé ààyè kan tí ó dá páropáro, ó ní kí òun dúró pé òun fẹ́ pe àwọn akẹgbẹ́ òun tí ó jẹ́ ọ̀rẹ́ òun tí àwọn jọ fẹ́ lọ síbi tí òun lọ yìí. Ó ní ó mú fóònù rẹ̀ jáde láti pè, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún Tìjání ọlọ́kadà yìí nígbà tó rí pé àwọn géńdé ọkùnrin méjì kan, ó ní wọ́n yọ sí òun ní kọ́ńbọ́ọ̀kì, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lù ú ní àlùbami. Ó ní wọ́n fi okùn fún ní ọrùn látàrí wọn pé wọ́n fẹ́ gba ẹ̀mí ẹ̀ kí wọ́n lè gbé ọ̀kadà rẹ̀ sá lọ. Nígbà tí Àdìjá Mọ̀nsúrù yìí tí ó sì lọ gbé pákó tó dàbò arákùnrin ọlọ́kadà Tìjání lórí, ibi tí ó ti ń fi ariwo ta ní ariwo rẹ̀ ti ta sí àwọn olùgbé àti àwọn tí wọ́n ń kọjá lágbègbè náà létí, tí wọ́n sì sáré lọ wo ohun tí ń ṣẹlẹ̀, níbi tí wọ́n ti bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń gbìyànjú àti ṣekú pa Tìjání kó tó di pé wọ́n fi ẹsẹ̀ fẹ́ láti ya wọnú igbó kan bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Ó ní wọ́n ti ké sí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, tí wọ́n sì fi ṣìkún òfin mú wọn. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ìyún Ọmọlọ́lá Odùtọ́lá, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn ti fi páńpẹ́ òfin mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ aṣekúpani yìí, tí wọ́n sì ti wà ní àhámọ́ àwọn níbi tí wọ́n ti ń rojọ́ ohun tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé lẹ́yìn tí wọ́n bá ti rí òkodoro ọ̀rọ̀ tán, níṣe ni wọ́n takọ́sọ wọn lọ sí ilé ẹjọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ kí àwọn àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè dá àwọn oúnjẹ tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọlọ́jà tí wọ́n kó lọ sí ìlú mìíràn, ìyún lórílẹ̀‐èdè mìíràn, kí wọ́n dá padà fún wọn. Ó sọ eléyìí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ aṣọ́bodè náà, ìyún Adéwálé Adéníyì, ni ó sọ èyí di mímọ̀ Lásìkò tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn olùgbé agbègbè àwọn bọ́dà tó wà ní Nàìjíríà yìí, nígbà tí ó ń ṣe ní àlàyé wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàṣẹ kí àwọn dá gbogbo oúnjẹ náà padà fún àwọn ọlọ́jà pẹ̀lú májẹ̀mú pé àwọn gbọ́dọ̀ ta oúnjẹ ọ̀hún fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọn sì gbọ́dọ̀ kó lọ sí orílẹ̀-èdè mìíràn láti lọ tà, kí ogun ebi àti ọ̀wọ́n gógó oúnjẹ kí ó lè dínkù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá aṣọ́bodè ọ̀hún wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìfẹ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní sí ọmọ orílẹ̀-èdè yìí òun ló mú un tó fi pàṣẹ láì tẹ̀lé òfin àbí ìlànà kankan tí ó ní ṣe pẹ̀lú iṣẹ́ àwọn ni ó pàṣẹ kí àwọn dá àwọn oúnjẹ náà padà pẹ̀lú ìkìlọ̀ pé gbogbo àwọn ọlọ́jà tí wọ́n ní oúnjẹ ọ̀hún kí wọ́n tà lórílẹ̀-èdè Nàìjíríà, kí ọ̀wọ́n gógó oúnjẹ àti ebi kó lè dínkù fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti òwúrọ̀ yìí. Ẹ tún pàdé wa láṣálẹ́ ní nígbà tá a tún máa mú ìròyìn míì wá fún wa àti oríṣiríṣi ètò lórí bí ṣe ń lọ káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ nípa ìdásílẹ̀ ọmọ Oòduà. Kó tó di àkókò náà, orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Òní àsànwá sówó, àsànwá sọmọ, àtẹ̀kù tí ń ṣe baálé ọ̀rọ̀. Ó dàbọ̀.